Wọ́n ní kí ni ìdájọ́ ká gbọ́wọ́ sókè nígbà tí wọ́n bá ń ṣàdúà ká sì fọwọ́ yẹn ká fi bọ́jú? Wọ́n ní kí ni ìdájọ́ rẹ̀? Ká gbọ́wọ́ sókè nígbà tí wọ́n bá ń ṣàdúà, sunna anabi sallallahu alaihi wasallam ni, àyàfi láwọn ibi tí anabi bá ti ṣe bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bá ti ṣe má pèjúwe kí ni wàá lẹ́ẹ̀kan bàtà anabi ń ṣe khutuba, àní gbọ́wọ́ sókè. Ṣùgbọ́n àdúrà mi ọ̀fẹ́ ṣàdúrà kọ́ gbọ́ sókè, torí pé wàá nù hadith eléyìí tó fẹsẹ̀ rí lẹ̀ pé inna rabbakum hayyun karim, onítìjú ọlọ́rẹ ńlọlúwa ẹlẹ́dàá yín o. Wa innahu la yastahyi an yarfa'a ilayhi abduhu yadayhi thumma yarudduhuma sifra. Ojú sì máa ti Ọlọ́run pé kẹ́rù rẹ̀ ọ gbọ́wọ́ sókè sí kó wá da padà lófo. Kò sí bó ṣe bẹ́ẹ̀ lọ́n báyìí tọ́lọ́run ní fún ọ ní tó ń fẹ́. Eléyìí ọ̀fẹsẹ̀ rinlẹ̀. Ṣùgbọ́n ǹjẹ́ tá a bá wá ṣàdúrà tán bá ń sáà fi bọ́jú? Àní fi bọ́jú o, á dáwọ́ wa padà síbi tó wà tẹ́lẹ̀ náà. Wọ́n ní à bígbà tá a fẹ́ dànù ni à dànù, kí la kó bẹ̀? À kó nǹkan kan bẹ̀. Ẹ dáwọ́ yín padà síbi tó wà tẹ́lẹ̀, torí pé àdìsí tó mú wá pé ẹ fọwọ́ bọ́jú òun ọ̀fẹsẹ̀ rinlẹ̀. Wọ́n ní wọ́n sọ pé Ànábì wípé sallallahu bi butuni akuffikum, tẹ́bà bẹ́ẹ̀ lọ́n àárín àtẹ́lẹwọ́ yín ni kẹ́ ẹ máa tẹ́. Wala tas'aluhu bi dhuhuriha, wọ́n ní ẹ má tẹ́ ẹ̀yìn àtẹ́lẹwọ́. Thumma la tarudduha, lẹ́yìn náà ẹ gbọ́dọ̀ dáwọ́lẹ̀ hatta tamsahu biha wujuhakum, ṣáájú kótó di pé ẹ fi bọ́jú. Fa innal barakata tanzilu fiha, torí pé àlùbáríkà máa sọ̀kalẹ̀ sínú ẹ̀. Ẹ wò bọ́rọ̀ ń ṣe dáa tó, àmọ́ tí ọba mú dáa pín òun náà ní kò fẹsẹ̀ rinlẹ̀, àmọ́ kò fẹsẹ̀ rinlẹ̀, adúpẹ́ fọlọ̀. Torí ẹ̀ tẹ́ bá ti náwó báyìí ó ti tó, ẹ kàn dáwọ́ yín lẹ̀. Àwọn kan ńgbà tó bá ṣe bẹ́ẹ̀ tán wọ́n tún wá ṣe báyìí, ọ̀dà àní fi pajú, àmọ́ àti bí gbà tó arọ́ ọmú ò ní sá. Sọ àwọn Sudan ló máa ń ṣe báwọn, àwọn Sudan ló máa ń ṣe báyẹn. So kò nídìí pé kó fún mọ́wọ́. So ṣùgbọ́n Ìsìláàmù tó ní ká má fi pajú, òun náà ló wá sọ fún wa pé tá a bá fẹ́ sùn, nígbà tá a fẹ́ sùn, ká ké Ayatul Kursi, ká kul huwa Allahu mẹ́ta, kul a'udhu birabbil falak mẹ́ta, kul a'udhu birabbin nas mẹ́ta. Àwọn mẹ́ta mẹ́ta tá a kà yìí, ká wá tú sọ́wọ́ wa, ká fi ra gbogbo ara bẹ̀rẹ̀ látọjú mórí lọ sísàlẹ̀ gbogbo bí tọ́lọ̀ bá ní kọ́ owó tó, ká tún tú, ká tún fi ra gbogbo ẹ̀, ká tún tú lẹ́ẹ̀kẹta ká fi ra gbogbo ẹ̀. Ìsìláàmù tó ní má fọwọ́ bọ́jú bọ̀ máa ń ṣe gbogbo àdúrà náà ló ní kó máa ṣe léyìí tó bá sùn. Mo rò pé yé wa, èyí tí wọ́n bá ní ká ṣe ní ká mójútó, èyí tí wọ́n ní ká ṣe ká pátì. Bí èèyàn ṣe máa tẹ̀lé súnà tí èèyàn máa jìnnà sádàdá lẹ́nu. Wọ́n ní báwo láti ṣe ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ lọ́kùnrin lóbìnrin tí wọ́n máa fọwọ́ ara wọn fa omira wọn jáde. Àwọn eléyìí tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ ọ̀daràn ni wọ́n o, torí pé Al-Qur'ani fi hàn pọ̀ ọ̀daràn ni wọ́n. Ó ní walladhina hum li furujihim hafidhun illa ala azwajihim aw ma malakat aymanuhum fa innahum ghayru malumin faman ibtagha wara'a dhalik fa ulaika humul aadun. Àwọn ẹ̀yà mùmínì làwọn tó máa ń ṣọ́ abẹ́ wọn, àyàfi fáwọn ìyàwó wọn àbáwọn ẹrúbìnrin tí wọ́n ní. Ọlọ́run ní rírí abẹ́ ara wọn tọkọ àtìyàwó bá rábẹ́ ara wọn kò sọ wọ́n dẹni àbùkù. Ṣùgbọ́n ẹni tó bá wọ́nà míì láti gbọ́ bùkátà rẹ̀ tọkùnrin máa ní sóbìnrin, tóbìnrin máa ní sọ́kùnrin, lára nǹkan míì tó yàtọ̀ sí kọ́kọ́ wà lára ìyàwó rẹ̀, kíyàwó wà lára ọkọ rẹ̀, Ọlọ́run láwọn ọ̀daràn nìyẹn o, àwọn olùtayẹnu àlànà. Torí ẹ̀ ọ̀dọ́ tó bá ti tó yàwó fẹ́, Ànábì ní kó fẹ́ yàwó. Ṣùgbọ́n àwọn olùmọ́ni tí tó yàwó fẹ́ yẹn onígbólé bóbìnrin lò, O sì lè ṣènáwó rẹ̀. Kìí ṣe pé ọlágbára láti bóbìnrin lò lásán, ọkọ ìyàwó kò lówó ọbẹ̀, kìí ṣe irú rẹ̀, Islam ọgbà bẹ́ẹ̀ o. Ẹ̀yin náà lẹ́ni afẹ́yàwó ya imam ajẹ́pọ̀bẹ̀ títa ńlé, Islam ò wí bẹ́ẹ̀. Ẹni tí ó bá ti lè gbé ìnáwó rẹ̀, Islam sọ pé kó máa gbà àwẹ̀. Ìjọ àtìní, ìjọ Alhamis, ìjọ mẹ́ta nù oṣù máa gbà á, yóò máa kó ọ níjànú. Àmọ́ pé àmọ́ wa lu ọṣẹ, àmọ́ lu para, àmọ́ mú màníyà rẹ ní jáde, ọ̀sọ́ ní dọ̀daràn. Ó sì dájú pé tí Islam bá fààyè gbélé yẹn, àwọn obìnrin tí ó lé ńlẹ̀ wọ́n kọjá sísọ. Torí ẹ̀ àwọn àǹtí tiẹ̀ náà gbogbo wọn bá ti rí lé ọkọ lọ. Ó sì máa kékeré sí ìranù ìrégbè òní bàbá àtìyá rẹ̀ ṣe táwọn fi ṣe kíni tí wọ́n fi bí ọ. Jẹ́ bó ṣe jẹ́. Torí ẹ̀ kò sí tó burú fáwọn olówó wa kẹ́ ẹ ṣèrànlọ́wọ́ fáwọn ẹni tí wọ́n fẹ́ níyàwó àtàwọn tó fẹ́ lọ́kọ, tí bàjẹ́ òfin ní máa wà. Inú ìrànlọ́wọ́ tẹ́ lè ṣe òun náà ni pé gbogbo ẹni tó bá ti ríyàwó tí wọ́n fẹ́, ẹ bá wọn gbé sọdáàkì àti ìnáwó wàlímà. So kí ni tó tún kù? Ilé tí ọmọ gbé kó ní o gbìyànjú ibùgbé báwo títí ìjọ wo lẹ́sàn-án wọlé fún. Báyọ̀ pẹ̀lú eléyìí ó lè gbéyàwó kùn tó tó má wọ́n fẹ́ kejì Aláàjì ẹ̀ tó bọ́ ń gba lé mi. Sòtẹ́ bá ti bá gbé léyìn kó ní òde ṣòkòtò rẹ̀ kó le. Eléyìí jẹ́ bó ti ṣe jẹ́ mbẹ́ o. Wọ́n ní síta máa ń ṣèdánilẹ́kọ̀ọ́, wọ́n lè tún máa ṣó rẹ̀ pé nǹkan tí wọ́n ń sọ ò ní o, kíní kan ní o. Tó bá ṣe pé nǹkan tí wọ́n fi ń hàn ó ní í ṣe pẹ̀lú tó jẹ mọ́rọ̀ tí wọ́n ń sọ. Wọ́n ń sọ nípa àyè kan, wọ́n ń sọ nípa àlù kan, wọ́n ń sọ nípa àṣẹlẹ̀ kan. Àwa ti ní fọ́tò rẹ̀ tá a ti yà kó lè bá yẹ ẹni tá à ń bá sọ̀rọ̀. Kò sí tó burú ń bẹ́ẹ̀, bó tilẹ̀ jẹ́ pé kò sí nínú ìlànà àwọn ẹni tó ń pèpè lọ sídìí ọ̀rọ̀ ẹ̀sìn Islam, kò sí nínú ìlànà tí wọ́n bá wọn. So ń ṣe lọ́jọ́ ìlànà àwọn tó ń deliver lecture láwọn universities nǹkankan. So ìlànà wọn fẹ́ pè yàn lọ sí ẹ̀sìn Islam, sáwòrán ni kí wọ́n kọjú sí ní àbọ̀rọ̀ tó ń bá àwọn èèyàn sọ, àbí òye wa? Torí pé kàn fọpọlọ wọn jù. Tó bá gbọ́ àwòrán ní fọpọlọ wọn jù, kẹ́ ká igbá ìdánilẹ́kọ̀ọ́ ńlẹ̀ ni kẹ́ kúkú bá aṣọ fíìmù yẹn parí. Tó bá jẹ́ pọ̀rọ̀ rẹ níwọ̀ wọn létí jù, kí ni tẹ́ ń fi àwòrán hàn wọ́n sí? Àmọ́ ẹ wá sọ pé àwọn lè gbá pèjúwe sí pé ànábì Yakub bó ló ṣe ṣẹlẹ̀, Ànábì Yusuf bó ṣé ẹ̀yin ní fọ́tò ànábì Yakub ni?
Wọ́n lu àwọn èèyàn míì ni.
Ẹni fọ́tò Ànábì Yusuf ni? Kọ̀tọ́ lábẹ́ òfin Ọlọ́run. Wọn ò gbọ́dọ̀ fẹ́ nìkan sí ànábì mi torí pé ń ṣe dírámà, èèwọ̀ nínú òfin Ọlọ́run. Torí délé gbogbo orú àwọn jágbajàgba àwọn àgbọ́dọ̀ gbé wọnú ẹ̀sìn wa. Àmọ́ ní ìsìn ẹfẹ́ fi hàn ike bó ni Kàábà ṣe rí, ẹ̀ ń ṣèdánilẹ́kọ̀ọ́ fáwọn èèyàn nípa hajj, ẹ wá fẹ́ fi hàn wọ́n ike bó ni Hajarul Aswad tí wọ́n ti bẹ̀rẹ̀ tọ̀wáfù wà, ẹ wá gbáwòrán rẹ̀ sáré ògiri, ẹ̀ fi hàn wọ́n ibi tẹ́ bá débẹ̀ o, ibi tẹ́ ti bẹ̀rẹ̀ ni o, ibi tẹ́ máa parí sí ni o, àárín bíi síbí báyìí wọ́n ní ká ẹ ṣe o. Eléyìí kò sí tó burú mbẹ̀. Wọ́n ní sáwọn lè pín Alukurani sọ́wọ́ káwọn máa ṣe àdúrà jàmá pé ìwọ kéésù méjì, eléyìí kéésù méjì. A ti ṣàlàyé pé kíké Alukurani ìjọsìn ni, kíké Alukurani ìjọsìn ni, tó ṣe pé àmọ́ gbalada mẹ́wàá lórí aráàfin kọ̀ọ̀kan bẹ̀. Ṣùgbọ́n kẹ́ ẹ gbé gbọ̀nà wípé ká pín sọ́wọ́ kájọ máa ké àdádálẹ̀ ni. Eléyìí ló sọ di bid'atun idafiyya, àdádálẹ̀ látàrí ọ̀nà tẹ́ gbé gbà. A sọ pé kẹ́ ké Alukurani burú, àmọ́ kẹ́ ké lájọ ké báwọn àdádálẹ̀. Bẹ́ẹ̀ náà nírú àwọn àdúrà tẹ́ ẹ máa ń ṣe lẹ́yìn sọ̀láàtì yẹn, tẹ́ ẹ máa jọ ṣe lóhùn èèyàn kan, àdádálẹ̀ lónà. Ká sọ astaghfirullah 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 lẹ́yìn sọ̀láàtì, súnà ànábì ni, àmọ́ kò síbi tí ànábì ti ní ká jọ wí papọ̀. Allahumma anta salam wa minka salam tabarakta ya dhal jalali wal ikram, súnà ànábì ni, àmọ́ kò síbi tí ànábì ti ní ká jọ wí papọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So naam. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní ká fi àdúrà pé a fẹ́ kí alukurani ká fi sun kọjá ọmọ ta, Ká fi sun kí ìsọ̀ sọ̀kalẹ̀. Gbogbo eléyìí kò ẹsẹ̀ dìgbà tẹ́ ẹ bá ṣẹ̀ṣẹ̀ sàdáadáa lẹ̀. Àdúà Ọlọ́run ọba nìkan ló mọ̀ nínú wa, ẹnìkan tó ṣe pé òun náà lè má da ara rẹ̀ mọ̀, tó yẹ pé tó bá bẹ́ lọ́n yọ gbà náà ni. Ṣòwò oníkàlùkù kó ṣàdúrà níbi tó bá wà. Ìwọ lẹ́yìn sọ̀láàtì rẹ tó bá yẹ pé o ṣe ní ìjọsìn mi tó tún dá dúró, torí kò sínú súnà gba tó parí sọ̀láàtì ká máa ṣàdúà. Àmọ́ tó bá ṣe ní ìjọsìn mi tó dá dúró, bí Ibn al-Qayyim ti ṣe sọ, o tún bẹ̀rẹ̀ pẹ̀lú istighfar, o ṣàfọ̀mọ́ fọlọ́, o ṣàṣàlátù fún Anabi sallallahu alaihi wasallam, ọwọ́ àtọ̀rọ̀ ntọ́ nfẹ̀. Nígbàgbọ́ Yorùbá, àdúrà ò ní gbà o àfi tá a bá pẹ́ lórí ẹ̀, àfi tí n ta ṣe ládùúgbò bá pọ̀ rẹpẹtẹ, ká sókè Kùránì bí kan ní kan kí Alukurani 50, 100 Kùránì la ké kọ́rọ̀ yóò tó yanjú.
Wọ́n tún pa màálù.
Wọ́n pa màálù gan pẹ̀lú àdáadáa lẹ́ gbogbo ẹ̀ Ọlọ́run bí ilé rẹ̀ ń jọ gbẹ̀ndẹ̀ alùkìyàm. Eléyìí jẹ́ bó ti ṣe jẹ́.
Ẹnìkan béèrè ìbéèrè kan bẹ̀ tó ní ó ní brother kan pé ó ń dákú, ó ń dájí, ó kàn dédé faint.
Náà
Wọ́n á gbé lọ sí hospital, wọ́n kò wò ó, wọ́n ṣe gbogbo ẹ̀ náà ó sà ń ṣe. Wọ́n ní bóyá ànábì Muhammad ládùrá kan tá a máa ṣe fẹ́ni tí irú ẹ̀ bá ṣẹlẹ̀ sí.
wọ́n lè yàn kan dákú ń dájí, bí wọ́n bá ti gbé lọ hospital tí wọ́n bá tọ́jú rẹ̀ yóò tún dákú. Kí ni nǹkan tí wọ́n lè ṣe sínú súnà? Àwọn ọmọ àmọ́ tí wọ́n lè ṣe sí àmọ́. So wọ́n máa bẹ lọ́run pé kọ́lọ́run fún lálàáfíà. Ọlọ́run ọba ló fi àdánwò ṣe, Ọlọ́run náà ló lè mú kú o. Tá a bá bẹ lọ́run, Ọlọ́run ọba lè mú kú o. Ọlọ́run kò fún gbogbo alálàáfíà. Subhanakallahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu.